Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wà láàrin àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá o. Kò wá ń ṣàwọn nìkan, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tún wà láàrin àwọn Afẹ́nifẹ́re. Ọ̀rọ̀ ńlá rèé o. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu wòlíì kan tó sọ ìran bàǹtàbanta kan nípa àwọn nǹkan àràmàǹdà tó máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, sí Yorùbá Nation ní ọdún 2024. Àfi kẹ́ ẹ gbọ́ látẹnu bàbá yìí. Bàbá yìí ní àwọn kan máa gbé ìmọ̀ dìde, àwọn ìmọ̀ ẹ̀tàn ipò máa gbé dìde. Wọ́n fẹ́ talẹ̀ Yorùbá, wọ́n fẹ́ talẹ̀ Yorùbá, wọ́n fẹ́ bà gbogbo ètò Yorùbá Nation jẹ́. Kódà wọ́n ti parí iṣẹ́ báyìí o. Bàbá yìí wá ní ẹ wo gbogbo ètò tí wọ́n bá tò, ó ní dandan nìkan bá ẹ̀sín àti yẹ̀yẹ́ bọ̀ nídìí ẹ̀ o. Wòlíì tún wá sàn kankan, ó ní àwọn akànnì kan sì tún máa dìde nílẹ̀ Yorùbá. Ó ní ṣùgbọ́n àwọn Yorùbá kan, àwọn ọba Yorùbá kan wà tó jẹ́ pé ọ̀tá ni wọ́n nínú Afẹ́nifẹ́re náà. Ó ní ọ̀tá wà nù wọn tó fẹ́ dí àwọn akànnì tó fẹ́ dìde yìí lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ nínú fọ́nrán. Bàbá yìí sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo wípé ẹ wo kékeré lè tẹ́ ṣì rí lórí ọ̀rọ̀ epo, wípé protest ṣì máa wà dáadáa, kódà pínpín ló máa kẹ́yìn Nàìjíríà. Ẹ gbọ́ ìran yìí látẹnu bàbá wòlíì yìí, kẹ́ ẹ wá sọ ohun tẹ́ ẹ rò nípa ẹ̀ fún mi. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ gbọ́.
Mo rí ère Odùduwà tí àwọn èèyàn fi jó àti ìlù tí wọ́n fi sìn wọ Aso Rock. Láìpẹ́ mo rí pé ère yẹn ló kọ́kọ́ jáde pẹ̀lú omijé lójú. Bó lèrè ṣe máa máa sunkún, orí rẹ̀ ti fọ́, ọwọ́ rẹ̀ ò sí mọ́, ẹsẹ̀ bó ṣe rìn jáde náà kéré Odùduwà yẹn ó stagger, ó stagger. Olúwa, kí ni àmì àti àpẹẹrẹ ohun tí o fi mí rí yọ? Ọba wọn bá sọ pé àwọn kan máa gbé ìmọ̀ dìde nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ìmọ̀ yẹn kò sẹ́ni tí ẹ̀tàn yẹn ò ní mú o. Wọ́n á gbé Yorùbá, wọn á lọ tà á sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí. Àfi tí Ọlọ́run bá ṣiṣẹ́, àánú Ọlọ́run nìkan ló ní jẹ́ kán sọ̀ sídìí. Wọ́n ti parí iṣẹ́ yẹn. Wọ́n á gbé ilẹ̀ Yorùbá, wọ́n á lọ tà á sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí. Ohun táwọn á wá, àwọn tó fẹ́ ṣe yẹn, ohun tí wọ́n máa wá rò kò ní wá bábẹ̀ lọ, ọ̀nà ò ní gbabẹ̀. Ìgbà tí wọ́n bá jáde, ilẹ̀ Yorùbá ò ní nítumọ̀, kò ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò ní lórí, kò ní lápá, kò ní ní ìkankan. Pé àmì á wá jẹ àbámọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá a bá ti gbé ìgbésẹ̀ yẹn. Olúwa ní pé àwọn ìgbà tí èrè jáde táwọn tó fi ìlú àtijọ́ lù lọ yẹn, mo rí ẹlòmíì aṣọ rẹ̀ ya, ẹlòmíì inú pósí ló bàjẹ́ ni òun àti pósí náà gbé jáde, ẹlòmíì àkísà, ẹlòmíì ò wáṣọ.
Ó tiẹ̀ ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ tó fi jẹ́ wípé àwọn kan wọ́n gbàgbọ́ pé ó di dandan káwọn tún dá tàwọn lẹ̀, wípé ọ̀tọ̀ lọ́nà táwọn tún fẹ́ gbà. Ṣùgbọ́n ìran tí bàbá yìí sọ tó jẹ́ kó yé wa pé àwọn eléyìí tiẹ̀ fẹ́ ta ilẹ̀ Yorùbá ni o, Ìwà ọ̀dàlẹ̀ ni ohun tí wọ́n ń sọ yìí, àwọn tó máa ń gbẹ̀yìn lọ bẹbọ jẹ́, òun ni ọ̀rọ̀ yìí tó tún túmọ̀ sí.
Olúkúlùkù jáde ní Aṣọ Rock láì pẹ̀lú pẹ̀lú ìbànújẹ́. Olúwa, kí ló ṣẹlẹ̀? Olúwa sọ pé ìdí ó kẹ́yìn àwọn tó fẹ́ ṣe iṣẹ́ yẹn, ẹ̀sín àbùkù ikú ni mo rí yẹn. Ẹ kọ́ ilẹ̀ o, ní ìmọ̀jọ́ tó fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run sọ fún mi, ìran 2024 ni mò ń sọ yìí lọ sí ìwọ ọjọ́ ọ̀la. Ìyẹn tí èkíní ní ti ilẹ̀ Yorùbá. Ní ti ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kejì, mo rí ẹṣin funfun tó fẹ́ fò, ṣùgbọ́n tí òwú aláǹtakùn gbogbo kún ara rẹ̀ tó so mọ́lẹ̀ tí ò lè fò. Bó ti fẹ́ fò sókè, á tó já lulẹ̀, á tún fẹ́ fò sáré, á tó já lulẹ̀. Òwú aláǹtakùn kọ́bu ẹ̀ ló wá so mọ́lẹ̀. Mo wá, Olúwa ní kí n wá lọ wo ibi tí òwú aláǹtakùn yẹn ti wá. Mo wá lọ, wọ́n mú mi dé orísun. Ó dàbí ìgbà tí a wà nílùú òkè tá a máa ń ṣe abà tá a bá fẹ́ ba ọ̀pẹ ẹ̀yìn àbí rọ́bà tí a wá ṣe àtíbàbà lórí ẹ̀. Àwọn èèyàn wá, àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá pọ̀ níbẹ̀ tí wọ́n wọ aṣọ Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re. A lot of them wọ aṣọ Afẹ́nifẹ́re. Àwọn tó wọ aṣọ Afẹ́nifẹ́re ibẹ̀ pọ̀. Èyí tó pọ̀ jù, 95% aṣọ Afẹ́nifẹ́re náà wọ̀. Apá kejì, mo rí pé àwọn ọba ilẹ̀ Yorùbá Olúwa, kí ni mo wá rí ń bí? Kí ni ẹ fẹ́ jẹ́ kí n mọ̀? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé olórí Násírù, má gbàdúrà fún Afẹ́nifẹ́re mọ́ o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé, pé inú Afẹ́nifẹ́re ló wà o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé, pé inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló wà o. Pé ogun méjì tí ò lè jẹ́ kí Yorùbá ó tètè achieve, pé ẹṣin tí mo rí tó ń já tí aláǹtakùn jálẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun ti gbé dìde nílẹ̀ Yorùbá.
Àtayédáyé náà láti mọ̀ pé àwọn ọ̀dàlẹ̀ máa ń wà láàárín àwọn ọmọ Yorùbá tó fi jẹ́ pé ara ìdílọ́wọ́ tí ilẹ̀ Yorùbá ní rèé láti tẹ̀síwájú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun sì tún fẹ́ gbé dìde, ṣùgbọ́n àwọn ogun tí ó ń já wọn bọ́, ó wà nínú Afẹ́nifẹ́re àti àwọn ọba ilẹ̀ Yorùbá.
Tó bá jẹ́ wípé àwọn èèyàn fìmọ̀ ṣọ̀kan ni, ilẹ̀ Yorùbá mà ti tẹ̀síwájú jù báyìí lọ.
Ọba ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá fẹ́ràn ilẹ̀ Yorùbá pé Olúwa bá wa ṣẹ́ ogun àwọn ọba ilẹ̀ Yorùbá lórí ìtẹ̀síwájú Yorùbá, ilẹ̀ Yorùbá.
Gbogbo nǹkan tí ilẹ̀ Yorùbá ń fẹ́ mà ti tẹ̀ wọ́n lọ́wọ́. Àfi k'Elédùà ọba kó gbà wá lọ́wọ́ àwọn tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, tí wọ́n ń ṣe bí ọ̀rẹ́, tó jẹ́ pé àwọn míì gan-an ń support, wọ́n dẹ̀ pera wọn lọ́mọ Yorùbá, ṣùgbọ́n láti inú ọkàn wọn, wọn ò ṣọmọ Yorùbá o.
Bá wa ṣẹ́ ogun àwọn tó forí pamọ́ sí Afẹ́nifẹ́re, bá wa ṣẹ́ tí wọ́n dá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dúró. Ọlọ́run ọ̀gá ògo dẹ̀ sọ fún mi pé ní ọjọ́ ọ̀la, ó máa gbé ẹgbẹ́ kan dìde tó máa pa ẹgbẹ́ Afẹ́nifẹ́re rẹ́ ní Nàìjíríà tá à ní gbúròó ẹ̀ mọ́.
Elédùmarè ọba kó gbà wá. Ẹ já gbọ́ délẹ̀.
Ẹ̀kọ́ lẹ̀, mi ò mọ ọdún ẹ̀, mi ò mọ ìgbà ẹ̀. Olúwa ní ìgbèkùn tí ilẹ̀ Yorùbá wà, ìgbèkùn ibi méjì yẹn ni àṣírí yẹn lòún fẹ́ jẹ́ kí n wá mọ̀. Ẹ̀yin àyànfẹ́, ẹ bá ń fi message ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run, torí a ní ìdàdúrà, ìyà ń jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá.
Àfi kọ́ba Elédùà kó gba àwọn ọmọ Yorùbá lọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀tàn yìí náà ní problem o. Most of the time, ẹ ti rí pé ìwà ọ̀dàlẹ̀, ìwà kẹ́ni-má-ní, ìwà ìfìmọ̀ṣọ̀kan ó wà nínú àwọn èèyàn, kódà àwọn àgbàlagbà tó yẹ kí ó jẹ́ pé àwọn kan wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Ó ṣe tún wá jẹ́ àwọn àgbà kan ló máa ń dìde tó tún máa jẹ́ ọ̀dàlẹ̀. Òun ló fà á o tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá ò tí ì tẹ̀síwájú bó ṣe yẹ kó tẹ̀síwájú. Àmọ́ ó ti wà ní ìdánilójú pé gbogbo ètò tí wọ́n bá tò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pé kí ilẹ̀ Yorùbá má gún régé, pé kó má tẹ̀síwájú, ó di dandan kí wọ́n bá yẹ̀yẹ́ bọ̀ lórí ẹ̀. Bàbá yìí wá sọ̀rọ̀ pé ó di dandan, wọ́n fẹ́ bí wọ́n kọ̀, pé nígbà tó bá yá, oníkálukú máa lọ nílò ẹ̀ ni o. Kí lè ròyìn lórí ìran tí bàbá yìí sọ? Mo fẹ́ kẹ́ sọ ohun tí ẹ rò lórí ẹ̀. Remember to like, share and comment. Ẹ kẹ́ follow wa náà. Thanks for watching. Bye for now.